Lolúwa, ìyanu ní bàbá mi. Ìyanu lolúwa, asọ̀rọ̀ má tàsé. Ìyanu lolúwa, àdàgbà má pààrọ̀ òye. Ìyanu, ìyanu, oníṣẹ́ ìyanu ní bàbá mi. Mẹ́bí ìwọ ló jí òkú ọjọ́ 4 dìde, ìyanu lórúkọ rẹ. Ọlọ́run tó dá ayé, Ọlọ́run tó dá ọ̀run. Ọ̀rọ̀ ẹnu bíntín ló fi dá ohun gbogbo. Ìyanu lolúwa, ìyanu lọ́lọ́run mi. Ọlọ́run tó lọ kọrin kése, gbanigbani tí à ń sáyà. Ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ títún fàyà tì í. Bàbá mi, ọkọ mi, Olúwa mi. Ìyanu lolúwa, kábíyèsí o, Olódùmarè. Ìyanu, ìyanu, ìyanu ní gbogbo ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ni, ìyanu lolúwa, kábíyèsí Olódùmarè. Ẹ ti mọ̀ pé bí n bá ti dé, ó di dandan náà kí n júbà ọba mi, ọba òkè. Ọlọ́run tó ń jẹ́ ìyanu, ọlọ́wọ́ ìyanu, olójú ìyanu, ẹlẹ́sẹ̀ ìyanu, alára ìyanu, gbogbo ara kìkì ìyanu ni. Nítorí pé àwọn náà ń ṣe ribiribi, àwọn náà ń ṣe ohun tí ẹnìkankan ò tiẹ̀ lè ṣe rárá. Oníyanu ńlá, oníyanu àgbààgbà, oníyanu ọjọọjọ́. Ìyanu ni yín o, ẹ̀yin náà ni mò ń kí tí mò ń kí lóòrè ní bàbá tèmi tó bá lórí ohun gbogbo. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àtìyín lọ́jọ́ ti tèní. Ṣàlàáfíà lẹ́wà. Gbogbo ẹ̀yin tèmi, ṣé dáadáa ni mo bá yín? Torí pé bí èmi pàápàá bí mo ti wà níbí lénìí tí mò ń ṣe wọ̀ tí mò ń dá gọ̀jọ̀ gọ̀jọ̀. Ẹ̀yin gan ẹ máa dá gọ̀jọ̀ gọ̀jọ̀ nínú ilé nítorí pé kí ni ayé kan ló wà. Kéèyàn sì máa múnú ara ẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ gbà, òun náà ló dà. Ẹ jẹ́ máa fi iye léyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ìjíròrò òwúrọ̀ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́, Aya Olúwa ṣeun ńlá fún mi. Àwọn kan máa ń pè mí ní Aláṣàkẹ́, bẹ́ẹ̀ ni. Àwọn kan ń pè mí ní Èdìdí Ìfẹ́, èmi ni mò ń jẹ́ gbogbo ẹ̀. Àwọn kan tún ń pè mí ní ìyá gbogbo ìfẹ́. Ẹ̀hẹ́n. Ó bá kọ́lọ̀ mi mu jù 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 jù. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé ní àwọn àyájọ́ ọjọ́ báyìí, èmi àti àwọn àlejò pàtàkì náà làjìjọ máa ń wá. Àlejò mi tá jọ máa sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ń mú ojú ajé tiwọn, ń mú kọ nísọ̀ tiwa. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ tá fi gbára wa nímọ̀ràn, òun ni mo pè ní ta ló fà gòkè? Ta ló ràn lọ́wọ́? Ta ló ti ràn lọ́wọ́? Ní gbogbo ipò tí Ọlọ́run gbé ẹ sí, ta ló fi ń fà gòkè? Àwọn wo ló fi ń ràn lọ́wọ́? Àwọn wo ló fi ń ṣàánú fún? Gbogbo ipò tí Ọlọ́run gbé ìwọ sí, ṣe ló ń ṣe ẹsẹ̀ báyìí tó fi ń ta ọmọlàkejì sílẹ̀? Wá pé àkùkọ gàgàgà. Àwọn yẹn ò fẹ́ kí kéékèèké ó kọ. Ṣé ìdí ìyẹn lẹ jókòó sí? Ẹ̀yin sì ti wá gbàgbé pé ayé ò lọ bí ọ̀pá ìbọn. Ìgbà ò sì lọ bí òréré. Wọ́n ní ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, òun ló ní ilé ayé. Bọ́ba kan bá ń jẹ lénìí, kó mọ́ ṣàfírà láti ṣe tó dáa, tó dáa, tó dáa. Nítorí ìgbà tí ò bá fi dọ̀la, ọ̀rọ̀ tèmi yóò ti dìtàn. Wọ́n máa pé láyé lágbájá, láyé lámọ̀yín, láyé tàmẹ̀dù, láyé làkàṣègbè. Báyìí ló ṣe ń ṣe, báyìí ló ṣe ń ṣe. Ta ló fà gòkè? Òun ni mo mú sẹ́nu lóòrọ̀ ẹ̀ní tí mò ń bèèrè. Ní gbogbo ibi tí ẹ ti bára yín nípò, gbogbo nǹkan tó dàbí palliative nínú yàrá yín, ṣéṣe lẹ dé mọ́bẹ̀ tó fi ń bàjẹ́. Gbogbo palliative inú àkáǹtì yín, kí lẹ fi ń ṣe? Ṣé ẹ̀yin fi ń ṣe bùgá káàkiri ni? Ẹ́?
Hey, tí Ọlọ́run bá fún wa ní nǹkan, ó fún wa pé ká fi ran ọmọlàkejì lọ́wọ́ ni. Àwọn olóyìnbó wọ́n tẹ̀ máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní achievement àbí success is not measured by the amount of money tá a ní. Ṣùgbọ́n gbogbo àwọn achievement, gbogbo àwọn success wa yìí, ó wà measured by gbogbo àwọn èèyàn tá a bá ràn lọ́wọ́, tá a bá lè fà sókè, tá a bá lè gbé orí wọn náà ga díẹ̀díẹ̀, tá a lè fi oúnjẹ sórí tábìlì fún wọn. Òun ni mo ṣe ń bèèrè lóòrọ̀ ẹ̀ní pé gbogbo owó tá a ní kí la fi ń ṣe? Ṣé ṣe kárí mi nìkan la fi ń ṣe? Ìwọ sọ pé ẹ, mebí mi ò tí ì di àwọn bàá mi kan tí mo forúkọ bò láṣìí. Ṣebí n tí ì lówó? Ìwọ̀nba kéékèèké tó ní òun, ó lè fi ràn yàn lọ́wọ́. Ẹlòmíì wà tó jẹ́ pé ìwọ̀nba 5,000, 5,000 lásán yóò ṣe ribiribi nínú ayé wọn. Ìwọ̀nba 5,000 lásán kò ní jẹ́ kẹ́lòmíì rè pokùnso mọ́. Ìwọ sì ní ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún. O ò sì lè fi ran ọmọlàkejì ẹ, àwọn kéékèèké tó wà lọ́dọ̀ ẹ, o ò lè fi ràn wọ́n lọ́wọ́. Onílé iṣẹ́ ńlá tó sì ní ọmọkùnrin tí ń fẹsẹ̀ gbálẹ̀ tó lè pé pé ó sì wá máa gbálẹ̀ kí n mọ̀ sanwó oṣù fún ọ. Ó láwọn ọmọbìnrin kéékèèké tí wọ́n ń fẹsẹ̀ gbálẹ̀, tí wọ́n ń bà láyé jẹ́ kiri, ó lè pè wọ́n pé ó sì wá máa ṣe àfọlẹ̀ níbí, ó sì wá máa bá wa nu tábìlì ká máa fún ọ lówó oṣù. Ọ̀pọ̀lọpọ̀ ní irú àwọn nǹkan kéékèèké báyìí ti yí ayé wọn padà. Ta lẹ fà gòkè? Ta lẹ ràn lọ́wọ́? Àwọn eléèbó pé who you help. Ẹ dákun, ní gbogbo ibi, ní gbogbo ipò tá a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ ká ní ẹ̀mí tí ń fọmọlàkejì gòkè. Gbogbo àwa oníṣẹ́ ọwọ́, gbogbo àwa oníṣẹ́ ọnà, tó ní àwọn ọmọ kéékèèké tó lè pè pé jẹ́ ń kọ́ ọ níṣẹ́, kó fi tún ìgbésí ayé ẹ ṣe. Ẹ sì já mọ́ ṣe. Ẹ dákun, nítorí ibá méjì kọ́, nítorí ibá mẹ́ta kọ́. Gbogbo ohun tí a bá ṣe lénìí, àṣélẹ̀ ni. Àwọn Yorùbá wọ́n sì pé àṣélẹ̀ òun làbọ̀ á bá. Ọmọ kékeré tó fà sókè lénìí, ó ṣe é ṣe kó jẹ́ pé òun ló ń bọ̀ wá ran àwọn ọmọ tiẹ̀ lọ́wọ́ tó bá di lọ́la. Ẹ dákun, orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Mo ti máa ń sọ fún wa wípé púpọ̀ ọ̀rọ̀ tá a bá ti sọ, a fi ń ṣíra wa létí náà ni. Àwọn ibi tó bá sì ti ta bá wa, ká máa ṣe àwọn àtúnṣe ní kíá ní mọ́sá. Ètò ìjíròrò òwúrọ̀ sì tẹ̀síwájú pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín Ọlá Ọ̀nàbàjọ, èdìdí ìfẹ́ tìyín gangan. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn ẹ̀ kí n rí gbé àlejò mi wọlé. Ká kọ́ lọ àgbà mi ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, máì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kí n tó lọ sílé agbára, mo ní tí bá fi wọn padà dé, èmi àti àlejò tèmi pàtàkì, àwọn gbajúgbajà. Ẹ ti mọ̀ wọ́n bẹ́ẹ̀ bá ti rí wọn fúnra yín. Àlejò mi, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Wọ́n ti rójú yín, wọ́n rí i pé dáadáa lẹ dé.
Ah, yes o.
Tí gbogbo ẹ̀ ló ń bling bling, ó ń glitter glitter. Ah ah, mo mà like combination yẹn, àlejò mi.
Ẹ ṣé gan.
Ẹ combine àǹkárá mọ́ jacket.
Ankara Varsity jacket. And represent Africa.
Ẹ sharp knuckle. Ẹrẹ́ gan. Ẹrẹ́. Bọ́n ṣe ń represent Africa lélẹ̀. Ẹ káre láyé. Ah, ó ga jù. Ẹ o, ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi. Àwọn ará ilé, wọ́n dẹ̀ ti rí ojú yín. Ẹ wá bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Okay, orúkọ mi ni Adeola George. Mo jẹ́ Producer, director, and content creator, performer, and oríṣiríṣi nǹkan. Mo fẹ́ make sure pé mo sọ Yorùbá 100% lẹ́yìn.
100% content creator yẹn náà, Yorùbá náà ló wà. Producer inú Yorùbá ló wà. Actor inú Yorùbá ló wà. Ẹ̀kọ́ ẹ ó ga. Ẹ ṣẹ̀ wá tún producer. Ẹ kí ni àwọn nǹkan tẹ́ máa ń produce? Ṣe music?
Okay, yes.
Àbí ṣé orin ni? Ṣé eré àgbéléwò ni? Kí ni àwọn nǹkan tẹ́ ń produce? Kí ni àwọn nǹkan tẹ́ ń direct?
Okay. Mo kọ́ iṣẹ́ púpọ̀. So but gbogbo ẹ̀ ó wà around media. So mo ṣe wà, mo lè produce orin, mo lè produce film.
Ẹ lè produce film náà?
Yes. So mo lè produce commercial, mo lè produce almost anything around media. Yeah.
Almost everything around media.
Yes.
Bó ṣe sọ nìyẹn, wọ́n ní gbogbo nǹkan tó sopọ̀ mọ́ Media.
Mọ́ media. Yes.
Tó sopọ̀ mọ́ àgbéléwò àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Àgbéléwò, yes. Yes.
Ẹ tún sọ nǹkan kan, ẹ ní ẹ̀yin ẹ máa ń ṣe comedian, adẹ́rìn pòṣónú. Ẹ tún ní performer.
Máa ń Kọrin. Máa ń kọrin, yes.
Ṣe performer yẹn ni pé ẹ̀ ń kọrin?
Yes.
Torí mo fẹ́ máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan, torí ẹni ẹ fẹ́ sọ Yorùbá 100%.
Àbí, orin kíkọ wà under performing arts. So torí ẹ̀ mo sọ pé performer.
Ó dáa.
So àwọn akọrin míì, wọ́n kàn máa ń jẹ́ studio musician.
Oh.
Bẹ́ẹ̀ àwọn yẹn kàn lè máa ṣe voice over or soundtrack.
Soundtrack.
But pé kán pè wọ́n kán wá lọ kọrin bí kankan, àwọn fẹ́ ṣe yẹn.
Kọrin ta.
So à ń ṣe yẹn, àtúnṣe performing. Kí ni ìtumọ̀ performing ní Yorùbá?
Ẹ pé lè ṣe lórí ìtàgé náà ni.
Ìdára. Okay, yeah.
Lórí ìtàgé. Pé ẹ̀yin máa ń jẹ́, ẹ jẹ́ òṣèré orí ìtàgé. Akọrin náà lórí ìtàgé. Ó ga, yín nìkan, gbogbo adúrú iṣẹ́ tó pọ̀ báyìí. Ah, níbo ni ká ti wá bẹ̀rẹ̀ o? Nígbà ẹ ti da iṣẹ́ ọ̀hún pọ̀ gan. Producer o, ẹ̀ ń bá wọn tó máa ń kọrin, ẹ̀ ń bá wọn porin pọ̀. Irú àwọn orin wo lẹ máa ń pò pọ̀? Irú àwọn orin wo? Ṣé àwọn ní tàkasúfèé nìkan, àbí ẹ tún ṣe irú àwọn orin wo lẹ máa
Yeah, mostly digital production ni màá ṣe. Àwọn tẹ́ ń pè ní takasúfè yẹn. Mostly. But then mo tún lè ṣe analog náà. Àwọn ìgbà míì a máa gbé ìlù, gángan, omele, nǹkan kan, ṣẹ̀kẹ̀rẹ̀, a máa gbé wọ studio, a sì máa lù sí náà. So tó bá ṣáà ti jẹ́ orin, universal language lórin, kí èèyàn ti pò pọ̀ kó dẹ̀ dùn ni.
Kó dẹ̀ dùn.
Then mo tún máa ṣe set designing.
Ẹ ti gbàgbé èèyàn tẹ́lẹ̀. Nígbà iṣẹ́ bá ti pọ̀ jù, ẹ mọ̀ ṣe set designing.
Bẹ́ẹ̀ni.
Irú bí a ṣe design studio wa tó rí rekete yìí, Ẹ lè tó bá wa.
Bí gbogbo bí ṣe yes, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn aráalé ti gbọ́. À ń sọ̀rọ̀ nípa ká po orin pọ̀ kó wá di odidi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyẹn là ń sọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Nínú gbogbo àwọn iṣẹ́ yìí, ó máa ní ìkan tẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe gangan tó wá bẹ̀rẹ̀ sí ní bí àwọn èwo ni Èwo lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe?
Tó ń bí àwọn yòókù. Ok, orin kíkọ ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀. So láti ìdí pé ok, mo ń kọrin yẹn, tí n bá ti wá need services video director, àwọn yẹn máa bill mi lówó ńlá.
Bẹ́ẹ̀ ṣe ń bill àwọn kan náà báyìí.
Káwọn náà lọ kọ́.
Ó dáa.
Àwọn bill mi lówó ńlá, máa wò pé, ah, ṣé kìí ṣe bí ní career yìí máa parí sí báyìí?
Ṣé wọ́n?
Láyé ìgbà yẹn, kí wọ́n máa bill mi ní half a million láti shoot video.
Hey.
And kọ́kọ́ pẹ̀lú video ni pé ok, tó bá tiẹ̀ shoot eléyìí, tá shoot kejì, ó tún ní láti shoot kẹta.
Ìkẹta.
Kí dẹ́ ṣe pé owó yẹn ti ń wọlé bẹ́ẹ̀ náà, mi ì dẹ̀ fẹ́ kí career kó parí síbẹ̀.
Kó dúró.
So tó bá ti wá shoot video fún mi, màá kàn máa wò pé kí làwọn people yìí ṣe yìí? Kí ló ń ṣe yìí?
Kí ló ń ṣe? Wọ́n tún gbowó ńlá.
Okay, máa set iná, Wọ́n máa set ilé, wọ́n máa set ilé ìdẹ́. Camera ló ń ṣe gbogbo iṣẹ́ yẹn náà, wọ́n kàn máa tẹ record ni. So mo kàn lọ bá kan náà àwọn video director mi láyé ìgbà yẹn pé, ọ̀rẹ́ mi, kí ni red button yìí ṣe bí tí wọ́n bá tẹ̀?
Ṣèbí ó máa bẹ̀rẹ̀ sí ní record lọ.
Ó máa record ẹni tó wà wájú ẹ̀. So bó ṣe di pé èmi náà bẹ̀rẹ̀ sí ní, ọ̀rẹ́ mi kan wá ní camera ń gbà yẹn. So camera yẹn ṣáà máa lọ gbé, màá máa fi ṣáà dábìrà dábìrà dábìrà. So nígbà tí mo wá ṣe first video fọ́rẹ́ mi kan, tí mo wá sọ fún ìkan náà tó máa ń bá mi ṣe video pé à kó wá bá mi Edit kìíní, kó wá bá mi tó pọ̀ pé nǹkan tí mo shoot ní, ah, pé mo ti gbé nǹkan gbẹ̀yìn àwọn o.
Ìyẹn náà
So, but the nǹkan tó really jẹ́ òtítọ́ ọbẹ̀ ni pé mo máa ń fẹ́ máa ṣe àwọn nǹkan tó máa ń mú inú mi dùn, àwọn nǹkan tí ò nira fún mi láti ṣe. So orin kíkọ, nǹkan kan kò jọ bí pé mo kọ́ àwọn kìíní yẹn, ó kàn jẹ́ pé ó dẹ̀ ń pé ó ti wà nínú mi tẹ́lẹ̀. So the urge, the will, mo ń wá Yorùbá urge or will, the interest, kí ni?
Urge náà ni, the urge náà ni.
The interest.
Tó ṣe máa ń wù yín, bẹ́ẹ̀ ṣe máa ń fẹ́ ṣe é.
Ìfẹ́ tí mo ní sí àwọn kinní yẹn, so ó jẹ́ kí n lè wá rí pé, ah, pé àwọn kinní yìí, pé mo lè ṣe. So Yeah, anything around arts, ó ṣá is like second nature to me, bí abínibí, yeah.
Àbínibí ni o.
So ó máa easy fún mi láti ṣe, yeah.
Abínibí ni. Ó túmọ̀ sí pé iṣẹ́ orin kíkọ ló bí à ń produce orin, tẹ bẹ̀rẹ̀ sí ní dùn gbangba dùn gbá dùn, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ pọ̀. Òun náà ló bí video directing.
Video
Òun náà ló bí video editor.
Mo tún wá lọ kọ́ bọ́ ṣe edit again, torí gbà yẹn tí bá tún shoot, mo dàbí ẹni tó lé ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ ọ̀tún tí ò lẹ́sẹ̀ òsì. Tí bá shoot tán, mo tún sì ní láti lọ máa bẹ àwọn kan pé ẹ jọ̀ọ́, bá mi tó pọ̀.
Ẹ bá wa tó pọ̀.
Ìjọ́ kan náà, mo kàn lọ bá ọ̀rẹ́ mi kan tó máa bá mi edit ẹ̀ pé tí bá fẹ́ máa ibi tẹ́ bá fa ilé, tẹ́ bá jọ pọ̀ mọ́ ilé, ó wá dé ní, ó kàn ní, "Mo ti mọ nǹkan tó fẹ́ ṣe, lọ ra laptop." So mo kàn lọ ra laptop ni. After one week, mo á gbé iṣẹ́ tí mo ṣe padà lọ fún un, ní, ah, pé anything tó bá wù mí, kí n lọ máa edit ẹ̀, pé nǹkan tẹ́mi ṣe one week yìí, ó take òun like bóyá bí one year láti kọ, pé ẹni tó kọ́ òun láyé ìgbà yẹn, ó máa ń fi nǹkan sábẹ́.
Sábẹ́,
Ẹ̀hẹ́n, so wọ́n ní fẹ́ kọ́, but òun kàn. Then ayé ti dẹ̀rọ̀ ń sìn, almost anything tí wọ́n bá fẹ́ ṣe, tí wọ́n bá ti lọ sórí YouTube.
Fẹ́ ṣe, èèyàn lè. Ẹ jẹ́ mú ẹyọ kan yẹn nínú ọ̀rọ̀ àlejò mi. Ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n ó dá mi lójú pé ẹ̀ ń rí ẹyọ kan tàbí méjì náà mú. Wọ́n ní gbogbo àwọn kinní yìí, ìkan ló ń bì kan. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà nílé, tá a bá ti ṣe ẹyọ kan, àpẹ́ wo ibi mo ti lè kọrin. Ah, ṣé ó tún di dandan kí n tún mọ bọ́n ṣe ń lùlù ni?
Àbí?
Nítorí pé àwọn àsìkò kan ń bọ̀, ẹ ṣera yín lálejò jàre, àlejò mi.
Ẹ ṣé.
Àwọn àsìkò kan ń bọ̀ tó jẹ́ pé a máa nílò àwọn kìíní àdẹ̀wá ní rí èèyàn tó máa bá wa ṣe. Wọ́n tẹ̀ tún lè má ṣe tó bá wa gan ṣe máa ṣe.
Yes.
Ẹ̀hẹ́n. Ẹ o, ó dá mi lójú pé ẹ rí èyí yẹn mú dání nínú ọ̀rọ̀ àlejò mi. Wọ́n dẹ̀ tún sọ wípé àwọn dẹ̀ tún wò ó pé tán fi ń powó ńláńlá yìí, owó ńláńlá, nǹkan táwọn lè dá ṣe fúnra wọn. Tá a bá ti ní ẹ̀mí tó lè ṣe oríṣiríṣi nǹkan, àwa náà máa rí i pé a máa lè cut cost, àbí? Lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ ní àtìgbà tí ẹ̀yin ti wá, ẹ kí n tó kúrò ní gbogbo àdúgbò yẹn, torí mo fẹ́ mẹ́nu bà àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ sọ pé ẹ̀ ń ṣe comedy, ẹ̀ ń ṣe gbá. Kí ló yẹ ṣe tún bára yín nídìí iṣẹ́ comedy?
Comedy, okay.
Ẹ dúró ná, kẹ́ẹ̀tì ẹ̀ tó sọ ohun tẹ́ ẹ ṣe bára yín nídìí iṣẹ́ comedy. Àwọn ará inú ilé wọ́n ń ṣẹ́jú sí mi, wọ́n ní àsìkò tó àwọn fẹ́ rèé fi ẹsẹ̀ káwọn fi rajó. Ẹ jẹ́ ká jókè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ rajó. Nígbà tá a bá fi máa padà dé, èmi àti àlejò mi náà, kó tẹ̀ tó wá di pé mo lọ. Ẹ ní ẹ̀ ń kọrin. Ìkan lára àwọn orin yín wo lẹ fẹ́ ká lọ wò bá a ṣe ń lọ yìí?
Okay, ẹ play tèmi àtọ̀rẹ́ mi Helen Paul, Wúgẹ̀gẹ̀.
Wúgẹ̀ ẹ, wúgẹ̀gẹ̀.
Wúgẹ̀gẹ̀.
Ó dáa. Ẹ̀hẹ́n. Ẹ alẹ́ wọn ní ká lọ wò Wúgẹ̀gẹ̀, ká fi sinmi díẹ̀. Nígbà tá a bá fi padà dé, a wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, máì tí lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Ó dá mi lójú pé ẹ̀ ń kó àlejò tèmi jẹ rush rush bíi noodles, torí pé èmi gan mò ń kó wọn jẹ. Kí ló ń ṣẹlẹ̀? Ah ah, àlejò mi, ṣé ẹ enjoy ara yín?
Yeah.
Àyíká, environment will be àyíká.
Àyíká ni.
Àyíká yín dùn.
Ó dùn, ẹ like ẹ gan.
Yeah, ó wà conducive.
Ah, ó ga, ẹ̀yin gan ẹ dùn. Ẹ dùn yàtọ̀.
Ẹ ṣé o.
Gbogbo àwọn ọmọge tó wà ní wọ́n ti rò pé, "Ah, bọ̀bọ́ ẹ̀ dùn o, ilé ti kún o." Ẹ bá sọ fún wọn pé ilé ti kún already. Ẹ kú ìjókòó, àlejò mi.
Yes.
A fẹ́ mẹ́nu lé ọ̀rọ̀ kan kó tó di pé a lọ wo Wúgẹ̀gẹ̀. Ah, lẹ́yìn náà Wúgẹ̀gẹ̀ báyìí. Ó ga. Wípé báwo lẹ ṣe bára yín, ẹ̀yin tí ẹ̀ ń kọrin, tí ẹ̀ ń ya fọ́nrán àgbéléwò, tí ẹ ṣe tún bára yín nídìí comedy?
Ok, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé iṣẹ́ kan tí èèyàn bá ń ṣe, pé ó tún máa ń ní ẹ̀ka, ẹ̀ka, ẹ̀ka. Ah, Yorùbá mi ti improve.
Ó ti improve lénìí, ẹ̀kọ́ yóò bá tán kẹ́ tó lọ.
Pé ó máa ń improve, I mean, ó máa ń ní branches, ó máa ń ní ẹ̀ka. Bí ẹni tó bá jẹ́ criminal lawyer, tó bá wo rẹ̀ dáadáa, ó tún lè di copyright lawyer. So ẹni tó bá jẹ́ akọrin, musician, ó máa rí pé performing ó wà nínú orin kíkọ. But even from just rendering the voice, you have to be in a certain character to be able to deliver a good song. And gbogbo is a kind of performance. So mo kàn ṣáà discover pé mo like kí n máa rẹ́rìn, mo dẹ̀ like láti máa pa
àwọn èèyàn lẹ́rìn.
And on a couple of times, àwọn èèyàn ti pè mí pé bóyá kí wọ́n bá wọn ṣe modeling àbí kí wọ́n bá wọn ṣe short pose nínú material wọn fún yàgò commercial or something something.
Kẹ́yàn fanda ni.
Yes, and I always did well. So then tá bá tí wọ́n perform music video tiwa náà, it's just like acting.
Acting.
So mo ṣáà notice pé okay, tèmi àtàwọn èèyàn bá jókòó, tí n bá decide láti pa wọ́n lẹ́rìn, wọ́n máa rẹ́rìn, wọ́n máa fẹ́ máa jábọ́ lórí chair. So nígbà tí social media wá dé, tí Facebook, Instagram, you can just do stuff and make people happy. Mo kàn pé okay, àwọn nǹkan tí máa ń ṣe ṣeré yìí, jẹ́ kémi náà kàn tiẹ̀ máa ṣe kí n máa pa àwọn èèyàn lẹ́rìn.
Pa wọ́n lẹ́rìn.
So mo discover pé tí n bá ṣe comedy skit, of which mo dẹ̀ ti kọ́ bọ́n ṣe ń shoot, bọ́n ṣe ń edit, bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀.
Àbí o, iṣẹ́ ti rọrùn.
Àbí mo kàn rí pé okay, tí bá kàn jókòó síwájú kámẹ́rà tí mo ṣe àwàdà ń tèmi, tí n bá post ẹ̀ ní Monday, tí n bá post ní Tuesday, àyàn máa béèrè lọ́wọ́ mi pé, "Ah, why did mi ṣe post? Why did mi ṣe post?" Ah, okay, ó dẹ̀ pé èèyàn like kíní yìí, ó rà tí bá ti ráyè mo máa ṣe.
Jáwó.
Àbí.
Nígbà pé kíní yìí ti ń jáwó.
So actually kì í ṣe pé bí àtòrí owó, kò sí anything tí mò ń ṣe tó jẹ́ because of owó, because tó bá jẹ́ pé torí owó, a lot of things tá à ń ṣe, à ní máa ṣe, àti bóyá ká lọ wáṣẹ́ ń bank àbí ká lọ ṣe kíní kan, but nǹkan tí èèyàn ń ṣe tó jẹ́ pé ó múnú èèyàn dùn, kò tiẹ̀ really dà pé èèyàn ń ṣiṣẹ́. So as long as tí ẹ̀dá alààyè tó bá ti fẹ́ kó jẹ́ pé òun máa derive joy inú anything tóun máa ń ṣe, so tó bá wá lẹ́nu, à ń ṣe.
Joy. Inú èèyàn á dùn.
Tí owó bá dẹ̀ tún wá lẹ́nu, à ń ṣe.
À ń ṣe náà ni.
So that's it. So comedy yẹn, ó máa ń múnú èmi gangan alára dùn. Ìgbà míì náà mo kàn máa jókòó sórí fóònù mi, máa máa wo àwọn comedy skits, máa ní,
Ẹ máa rẹ́rìn pé ṣé èmi náà ni mo di bí character bíi mélòó gan lẹ ti dì, lẹ ti sọra yín dì bẹ́ẹ̀ ṣe wà yìí?
Okay, ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú Adeola Dangote. So but ìgbà táwọn èèyàn á fẹ́ bẹ̀rẹ̀ sí ní pè mí ní Dangote, wọn ti wá pé orúkọ tèmi mọ́, máa pè, "Ẹ dúró ná, my brand is Adeola. I am Adeola and I am very proud to be Adeola."
Adeola.
So mo á yọ Adeola Dangote, mo á lo just Adeola George. Then ó wá ní àwọn nǹkan kan tí máa ń fẹ́ ṣe, torí pé mò ń kọrin, and ìgbà míì máa ń ṣe inspirational stuff. Mo á wò pé àwọn nǹkan kan wà tí máa ń fẹ́ sọ tí mi ní lè sọ pẹ̀lú ojú yìí, so I needed to hide behind the character
Kẹ́ gbé character mi wọ̀.
and go all the way. So mo ṣe create character kan tí mo ń pè ní Mr. Lekki Èkó. So Mr. Lekki Èkó Ó máa ń stupid gan, permit me to say that.
Lekki Èkó.
So It's just fun all the way.
Kí ni ẹ ní ìṣẹ́jú kan, kí ni àwọn nǹkan tí Mr. Lekki Èkó máa ń tó lè ṣe? Ẹ já wa sí kan náà, ẹ sá já wa sí kan.
Mr. Lekki Èkó, as an elderly person, ó lè máa behave bí ọmọ 15 years old.
Ee, láyé mi. See my life outside.
Kò dẹ̀ sí nǹkan tí ò lè sọ.
Ah, oh, kò bá dẹ̀ wò mí ṣé tá a bá lè rí Mr. Lekki Èkó wò, ẹ já wò. Ẹ̀yin ará ilé, mo ti ṣèlérí fún yín, a máa wo Mr. Lekki Èkó. Character mi wo lẹ tún máa ń ṣe? Torí mo rí pé ẹ máa ń ṣe, ẹ ti ní character tó pọ̀.
Okay. Ẹ máa tún ṣe bad boyfriend. Boyfriend tí ó wà responsible.
Àbí bad boyfriend náà.
Ìyẹn máa ń title yẹn ní relationship things.
Inspiration wo lẹ ní behind the bad boyfriend?
Actually, àwọn comedies máa ń ṣe, ó máa ń, even though ó máa ń pààyàn lẹ́rìn, but àwọn òtítọ́ díẹ̀díẹ̀ máa ń wà nínú ẹ̀. Àwọn obìnrin, ẹ̀yin obìnrin, Ẹ wà, Ẹ wà naturally demanding.
Àwọn obìnrin. Ẹ̀yin obìnrin.
You know.
Naturally selfish.
No, not selfish, demanding.
Demanding.
And it is true because àwọn ọkùnrin, a kì í, even when we are 50, a kì í tètè dàgbà, a kì í tètè, even when tá bá mature, a máa ń, I think we just naturally, a máa ń derive fun, ká behave immature.
Dà. Inú mi ti ẹ̀dùn tó jẹ́ pé ẹnu ẹ̀yin ọkùnrin ló ti bọ́ ta.
Ọkùnrin.
Ìmàṣọ yẹn ó mí pé ká behave bí ọmọ kékeré tí ò tiẹ̀ tí ì gbọ́n. Kí n má sọ pé tí ò gbọ́n, tí ò tí ì gbọ́n.
So àwọn ọkùnrin, we always wanna have fun. So obìnrin ló kàn máa, obìnrin ló máa fà á létí 2 4, jẹ́ ká ṣe lé o, jẹ́ ká ṣe lé o, jẹ́ ká ṣe lé o. Ọkùnrin ó ti gbà pé òun nílé, òun ní anything, ó kàn fẹ́ lọ jayé. Ọkùnrin lè wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, kán kàn máa mú go títí di to 11. Ìyàwó dẹ̀ ti wà nílé, ó ti sóúnjẹ, ó ti, "Ah, bàbá yìí adé, bàbá dẹ̀ ti close iṣẹ́ láti bí after 7.
7. Bàbá ti yà sí club.
So ó ti wà ní club, ó ti ṣeré lọ nìyẹn. Ìyàwó ẹ̀ ló máa pè pé, "Jídé, ibo ló wà?"
Lẹ ti
"Oh, mo wà ní traffic. Mo wà ní traffic," ó gbáriwo.
Are you for real?
Àbí?
Wọ́n ti snap.
Ọ̀gá, ọ̀gá,
Wọ́n ti yà láti jẹun. Wọ́n á jù sí.
Ọkọ sáré wọ toilet lọ. "Má bínú, má bínú, mo sáré wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí. Wọ́n ti extend meeting yẹn. Mo ń bọ̀ lẹ́sìn, mo ń bọ̀ lẹ́sìn." So àwọn obìnrin máa, wọ́n jẹ́ bí anchor tó máa ń dá wa padà sí center of the right path. So ní relationship, àwọn bọ̀bọ̀ bad boyfriend yẹn, wọ́n máa always misbehave. So girlfriend yẹn ló máa ló máa ń
Ló máa ń kú tiẹ̀ padà sí normal. So inspiration tó wà behind the bad boyfriend ni pé ẹ̀yin ọkùnrin, ẹ ní àwọn ìwà kéékèèké.
Kéékèèké, yeah.
Àwọn ìwà kéékèèké.
Bí inú comedy bad boyfriend kan tí mo ṣe, tí girlfriend yẹn pè pé kó jẹ́ káwọn gbàdúrà. So gbogbo àdúrà pé okay o, ẹni tó bá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí o, kí iná jó. Boyfriend yẹn nìkan ní iná jó.
Iná máa, Ọlọ́run má jẹ́ kí iná jó wa pa.
Àmín.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes, ma'am.
Lẹ́yìn bad boyfriend, ṣé tún ti ṣe character mi?
Mo ní character kan tí, okay, mo ní ìkan tí mo ń shoot lọ́wọ́, Brother Jero.
Ah, Ọlọ́run dákun.
Brother Jero.
Níbo lẹ ti máa ń ṣe, ẹ kàn máa sùn, ẹ máa jí, àwọn kinní yìí dẹ̀ máa máa wá?
Ó kàn máa wá sórí mi, á dẹ̀ máa pa mí lẹ́rìn, so mo kàn máa decide láti, okay, tí bá ti ní time, máa ṣe lé.
Kí ni Brother Jero máa ń ṣe ń tẹ̀?
Brother Jero máa ń sọ òótọ́, ó kàn máa dá dúró, á dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ in a funny way. So mo rò pé kí gbogbo ẹ̀ kàn máa jẹ́ comedy, kó máa máa jẹ́ comedy nìkan. It's still funny, but òun máa kàn dúró, á dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ in a very funny way.
Ẹ sọ ẹyọ kan irú òótọ́ ọ̀rọ̀ wo?
Okay, ṣé lè permit mi láti wo àwọn archive mi?
Ẹ ó yá, ẹ ṣe fẹ́ wo archive yín?
Yeah, olórí phone.
A máa lọ sílé agbára.
Alright.
Tá a bá fi máa padà dé, ẹ ti mú ẹyọ kan tẹ́ máa sọ fún wa pẹ̀lú Brother Jero, àbí?
Yeah.
Ní báyìí, àwọn comedy skit la fẹ́ lọ wò láti ọwọ́ àlejò tèmi.
Okay.
Àwọn eléyìí tá a bá máa wò, a máa rí. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kan. Mo mọ̀ pé ó máa pa yín gan lẹ́rìn. À ń bọ̀, ẹ má tí lọ síbi kankan.
Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi pẹ̀lú àlejò mi. Táwọn lè bá pera wọn ní apanilẹ́rìn, ó ti yé eyín gangan lórí wáyà yẹn wípé apanilẹ́rìn ni wọ́n lóòótọ́. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ kú jókòó. Ẹ kú ìgbàlejò wa.
Ẹ tí ẹ gbìyànjú, ẹ kú ìgbàlejò wa náà ni. Ẹ ti ráyè, mo fún yín ní 7 over 10.
Okay, it's supposed to be ẹ kú àlejò wa.
Ẹ kú àlejò wa.
African heritage, níbo la ń lọ náà?
Ẹ sọ ẹ ń bo là ń lọ náà.
Ah, yeah, because ó easy fún wa láti sọ òyìnbó tí ó kì í ṣe èdè wa.
Ibi tí ayé ń lọ náà rèé bẹ́ẹ̀ yẹn sìn.
Ju èdè tiwa gan lọ.
Ibi tí ayé ń lọ ní gbogbo atótónu tá à ń ṣe nìyẹn lójoojúmọ́ pé ká máa kọ́ àwọn ọmọ wa ní èdè àbínibí. A sì ń lọ bẹ̀. Ẹ ń gbìyànjú láti sọ nǹkan kan fún wa kó tó di pé a ti lọ fúnra wa wo àwọn comedy yín, apanilẹ́rìn, bla bla bla. Ẹ o, ẹni ẹ fẹ́ sọ ẹni Mr. Jero àbí? Ṣé mo gbà?
Yeah, Brother Jero.
Brother Jero.
Okay, it means Brother Jero is coming on your station even before I shoot him. Okay. All right. Ẹ jẹ́ n sọ kan. Ó máa ń sọ bí East African English. Okay, this one goes, I have a friend. He said he went to London to study medicine and he can cure about anything. I say, "My friend, can you cure the disease of all men?" He said, "Yes." I say, "I have a disease you cannot cure." He said, no, he can cure anything. That if he finds a disease he cannot cure, he will resign and stop being a doctor. I said, "All right. Can you cure a man from fornicating or committing adultery?" My doctor friend said he will be back in 5 years.
Ọdún 5.
And then he came back to me in 7 years.
Ah.
I said, "How? My friend, how are you? How is your doctor career?" He said he's no longer a doctor. He found a disease he could not cure.
A wá túmọ̀ ẹ̀ báyìí sìn. Ẹni ṣèbó lé àná ni ó túmọ̀ ẹ̀.
So, ọ̀rẹ́ mi kan ó lọ sílùú ọba. You know pé so wá padà wá, ó ń ṣe ìgara pé òun certified doctor lòun, kò sí àrùn kan tí òun Wò.
Ìgbéraga. tóun ò lè wò.
So mo wá béèrè, Brother Jero wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ọ̀rẹ́ mi, ṣé ìwọ lè cure àrùn ìjẹ́nbíjẹ lọ́hùn, jẹ́nbíjẹ lọ́hùn kọ́kùnrin máa ṣàgbèrè?
kọ́kùnrin máa ṣojú mẹ́fà, Ṣàgbèrè.
Ṣé o lè cure àrùn yẹn?" Ó wá ní à pé òun lè cure ẹ̀, pé kò sí àrùn kankan tí òun lè cure. So mo wá fún lọ́dún 5, ó dẹ̀ ní tóun bá lè cure ẹ̀ lẹ́yìn ọdún 5 yẹn, pé òun ò lè ṣe doctor mọ́. Mo wá rí lẹ́yìn ọdún 7.
7.
Èmi tiẹ̀ ti gbàgbé. Brother Jero wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, báwo dẹ̀ ni o doctor career ẹ̀?" Ó bá ní à pé òun dẹ̀ ti fi ṣẹ́lẹ̀ o pé
Òun ò dẹ̀ ṣe iṣẹ́ agúnbẹ́rẹ́ mọ́ o.
Pé àrùn kan wà tó wò lè cure so.
Òun náà dẹ̀ ní àrùn àgbèrè ṣíṣe. Ah, ẹ̀yin ọkùnrin. Kí ni ìsọ̀ náà? Kí n rest case mi. Ẹ ó dà. Mo ti rest ẹ sọ pé Ọlá rest case ẹ̀. Àlejò mi, ẹ kú ìjókòó. Ká má fi ọ̀rọ̀ lẹ̀ ká fi sọ̀rọ̀.
Yes,
Nínú àwo orin yín kan tẹ́ ẹ ṣe, mo rí i tí ẹ kó gbogbo àwọn èèyàn jọ, tẹ́ ẹ ṣáà ń pariwo àdúgbò kan, wọ́n ṣe Ìṣàgá, Ìṣàgá. Kí ni inspiration tó wà behind orin yìí?
Okay, èmi máa always fẹ́ wà original. And okay, nǹkan tó really bí orin yẹn ni pé ijọ́ kan mo ń bá èèyàn kan sọ̀rọ̀, èèyàn wà ní Lẹ́kí. Ó wá ní, so mo wá ń júwe pé okay, tó bá ti fẹ́ wá sí studio, pé tó bá ti dé Ìjú Ìṣàgà, ó máa ṣe, ó wá ní níbo ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní, ah, mo ní Ìjú Ìṣàgà, ó mọ Ìjú Ìṣàgà? Ó ní níbo ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣé àwọn èèyàn ló ń gbé bẹ́ẹ̀ àbí?
Ṣé èèyàn ló ń gbé bẹ́ẹ̀ àbí ewúrẹ́?
I've never heard that before. N bá ní, ah, okay, ṣé o mọ mainland? Àwọn olóhùn mọ mainland. Okay, ó mọ Ìkẹjà, ó lóun mọ Ìkẹjà. Ó mọ Agége. Ó ní ó dẹ̀ ń pòun ti gbọ́ rí. Dé gbé o mọ Ṣàgà. Mo ní okay, a gbọ́dọ̀ fi Ṣàgà sórí map. Mo ṣe gbé microphone nìyẹn. Mo á pe àwọn èèyàn mi tájọ wà ní Ṣàgà pé ẹ jẹ́ ká gbé Ṣàgà lárugẹ.
Nǹkan tó bí Ìṣàgá nìyẹn. Ibi tí èmi wá ń bọ̀rọ̀ lọ lélẹ̀, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin tẹ́ ẹ ṣe ń ṣe comedy skit, tẹ́ ẹ ń ṣe gbogbo ẹ̀, kí ni àwọn akitiyan tẹ́yin gan ń sà láti bá àwọn olórí ìlú yìí, láti bá wọn sọ̀rọ̀, láti ètò ọrọ̀ ajé dé ètò Ìṣèlú, òṣèlú àti gbogbo ilẹ̀ wa yìí kó lè dán mọ́ránmọ́rán?
Tí I'll be very happy if àwọn olórí wa kankan tó bá ń gbọ́ àwọn nǹkan tá à ń discuss yìí.
A mọ̀ sọ, wọ́n mọ̀ gbọ́.
Because I think as much as they want money or whatsoever they want, power and everything, I know they also want Nigeria to remain Nigeria. They also need a place, Yes.
To remain a great nation.
They also need a place to rule. They don't lead anymore. They rule now. Wọ́n need this entity called Nigeria.
Tó máa jọba lé lórí, bẹ́ẹ̀ ni.
Yes, before they can be senators, presidents, governors, or whatsoever. So, my own submission is, tán bá continue bọ́n ṣe ń ṣe lọ yìí, in a couple of years' time, kò ní sí Nàìjíríà mọ́.
Wọn ò lè rí nǹkan kan jọba lé lórí mọ́.
Because máa ń sọ pé àwa Nigerians, pé àwa la flexible jù láyé. Tí kinní bá ń lọ báyìí o, pé okay, let's say we sell this cup of tea for ₦10 and it's already hard to afford it at the rate of ₦10. Tó bá yá, tó bá ní ₦15 ni, àwọn Nigerians máa pariwo gbráà. Tó bá yá,
Ibi tán ti ń pariwo yẹn gan-an ti ń yọ owó jáde lápò, wọ́n ti ń rà.
wọ́n ti ń rà. Tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rà 15, 16. Wọ́n á tún rà at the rate of 70.
Bá a ṣe ń rà ní 169 báyìí.
So but bí èèyàn ṣe wà, téèyàn lágbára ju ẹdìyẹ lọ, tíyàn bá corner ẹdìyẹ mọ́ ẹ, tíyàn bá box ẹdìyẹ sí corner kan, tó bá yá, kọjú síyàn.
Definitely.
So struggle ilé, ìpọ́njú àbí kí ni struggle?
Ìpọ́njú náà ni.
Ìpọ́njú, Nǹkan, yeah, ó ti di like the normal life in Nigeria, which is not supposed to be.
wàhálà, ìlàkàkà.
Yes.
Làkàkà tó yẹ ká máa jọrọ̀, ká máa gbádùn.
The reason why it's not supposed to be is Nigeria, ó jẹ́ ilẹ̀ tó lọ́rọ̀ gan. A ní natural mineral resources. Tá a bá sọ kóró ọsàn síbẹ̀ yẹn, ó máa hù. So Nigeria is too rich in mineral resources, human resources and everything, ju kí the average Nigerian kó máa live in abject poverty. It shouldn't be that way. So kò sí nǹkan kan tá a fẹ́ sọ pé àá appeal sí yín, ẹ̀yin olórí wa, nǹkan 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 nǹkan. Tí àwọn multimillionaire bá ti ń jí Indomie, kò sọ̀rọ̀ mọ́.
Ọ̀rọ̀ rèé.
But tíyàn bá lè, my own submission is, if they want to continue to have a country to lead, rule, and then use for their business means and everything, they need to stop what they are doing right now.
Ẹ wọ́n ní ẹ nílò láti kán jáwọ́.
Yeah. Tí wọ́n bá sọ fún yín pé àwọn kan máa gbìmọ̀ pọ̀, wọ́n máa dànù.
Olórí wa. Kí ni àwọn nǹkan tó ń ṣe ń sìn, irú àwọn nǹkan tó ń ṣe yẹn?
Oh.
Ẹ bá mi là á díẹ̀díẹ̀. Because a ní pé kán stop nǹkan tó ń ṣe right now. Kí ni àwọn nǹkan yẹn?
Ṣe rí kí Nàìjíríà tó di nǹkan tó dì, ó dàbí omi tó kànra ń kán sínú bucket tó ra ń kún díẹ̀díẹ̀ bọ̀. Kì í ṣe ìjọba kan ló bà Nàìjíríà jẹ́. But trend ta ti ń allow kó máa pile up, kó máa pile up, corruption. Ìgbà kan máa ń sápamọ́ ṣe ni.
Wọ́n ń bò ní sìn.
But nísìnyí it's open. It's open. Everybody can see that a lot of corruption is going on. People in power are stealing money. They are openly stealing money.
Wọ́n jí owó ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ̀yin bá mi tẹ̀ wá lé, wọ́n ní àwọn tó wà lé, wọ́n ń jí owó ìlú.
Wọ́n jí owó ìlú.
Wọ́n á dẹ̀ ń rí i. Gbogbo àwọn èèyàn ń rí i.
Wọn kì í wọ́n bá ṣe ẹ wo panel kan tó ń ṣe ńgbà kan, I think concerning the Niger Delta or whatever, I can't remember. Tó ń bẹ̀rẹ̀ sí ní ṣe pé wọ́n probe àwọn kan tí kan dákú.
Tó ń dákú.
Continuation, wọ́n á tún béèrè pé ẹ ṣe bí àwọn ẹ̀yin Senate náà la gbé contract fún àbí nǹkan kan. Ó di off your mic, off your mic, Off your mic.
Will you keep quiet?
Lẹ́yìn ìgbà yẹn,
Keep quiet.
Wọ́n suspend the probe panel.
Meeting.
So they are openly stealing money. Buhari came and tried to say pé I will fight corruption, I will fight corruption. Obviously, he has failed. I can say because as a Nigerian, I believe I have the right to freedom of speech.
Freedom Ẹ ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀.
Yes, omi pọ̀ ju ọkà Buhari lọ because the corruption is still going on.
ọkà lọ.
I'm not going to say pé Buhari ló bà Nàìjíríà jẹ́, òun náà bá ní. And we are not saying a fẹ́ APC mọ́, a fẹ́ PDP mọ́, a fẹ́ kíní kan mọ́, kíní kan mọ́. Even àwa Nigerians gangan, àwa gangan, wàhálà pọ̀.
Àwọn ọ̀dọ́ gan.
Ní tẹ́ bá lọ sí ministry, tẹ́ bá fẹ́ ṣe common bóyá passport, àbẹ́ fẹ́ ṣe driver's license, ẹ máa bribe èèyàn kan. Ṣé Buhari náà nìyẹn?
Ó sì wà o.
Ẹ máa bribe èèyàn kan. Some of your details gan wọn ní fà wọnú system, wọ́n kàn máa fún yín ní paper yín, nǹkan tó yẹ kẹ́ gbà in maybe 2 months or a month, ẹ lè gbà immediately.
Ṣàfẹ́ lówó tipátipá, kálukú ń wówó tipátipá káàkiri.
Nǹkan kan. And ara nǹkan tó tún máa ń ti àwọn èèyàn sínú corruption is the wage structure. Nígbà tí a bá ní minimum wage is èló ní minimum wage ń sìn?
30,000 àbí?
Wọ́n try láti approve 30,000 ni. There was a time that I remember it was ₦18,000.
Ẹni dà ń pé 30,000 ní báyìí.
Ẹni tó níyàwó tó lọ́mọ. Let's be real. Okay, wọ́n sọ pé àwọn ọlọ́pàá, pé ọlọ́pàá ń shoot èèyàn, ọlọ́pàá ń gba bribe, ọlọ́pàá ń ṣe kíní kan kíní. Àwọn ọlọ́pàá míì gba 40,000. Ọlọ́mọ ń school, oníyàwó lé, ó fẹ́ san rent. Báwo? How?
Ọ̀nà àti má gba bribe dá.
Kò possible. Ẹ dẹ̀ ok, ẹ treat èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣáà rí mi mọ̀ bí ẹ rí fídíò kan tó ń ṣe àwọn police recruits, wọ́n treat wọn bí ẹrú, wọ́n bu rice sínú bucket. Tó bá ti train tó bá fẹ́ jẹun ọ̀sán, wọ́n máa ha síra wọn lọ́wọ́ báyìí. You don't treat people like criminals. Even àwọn tó wà ní ẹ̀wọ̀n gan, wọn ò gbọ́dọ̀ treat wọn bẹ́ẹ̀.
Tí wọ́n bẹ́ẹ̀ yẹn.
So you're already making them criminals, you know?
Àlejò mi, ọ̀rọ̀ pọ̀ tẹ́ ẹ fẹ́ bá wa sọ.
So I need láti change.
Ọ̀rọ̀ pọ̀ tẹ́ ẹ fẹ́ bá ìjọba sọ.
So yeah, and the first way forward, because àwọn èèyàn kan sọ pé kò secession, pé kóníkálukú ló ń lọ tiẹ̀. Well, it's not a bad idea, but I think there is also a lot of advantages in being one as Nigeria. The population is an asset. So constitution tí àwọn ìjọba tán ti ń lò bọ̀, government after government, I feel we need to change that constitution. That 1999 constitution has to go. Kàkà bẹ́ẹ̀, the next president is going to fail.
The same thing.
There's too much power being given to a certain set of people. So àwọn kan lówó, àwọn majority wọn ò róúnjẹ jẹ. Tó bá di ijọ́ kan ijọ́ kan, iná máa là.
Ọjọ́ kan jọ̀kan, ọjọ́ kan jọ̀kan.
That's it.
Àlejò mi, ẹ ṣé, ẹ sì máa tún padà wá, ẹ máa wá bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìlú yìí dáadáa, torí mo rí i pé ó ń dùn ẹ̀yin gan.
Yes, ma'am.
Ó ń dùn yín lọ́kàn.
Ah, ọmọ Nàìjíríà ni mí.
Ọmọ Nàìjíríà rere ni yín, ọmọ Nàìjíríà rere ni yín, mo rí i bẹ́ẹ̀. Àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe ṣúgà Prima, wọ́n mà ní ká fún yín pé ẹ kú rìn, ẹ kú dìde.
Ẹ ṣé, thank you.
Ẹ bá mi kí Prima Ẹ bá mi kí iléeṣẹ́ tí wọ́n ń ṣe Prima Sugar pé wọ́n ṣe
Prima, Prima Sugar. Granulated white sugar.
Ó ní vitamin A nínú. Ẹ bá mi kí iléeṣẹ́ yẹn ní kíákíá, àsìkò wa ti sáré.
Prima Sugar, thank you very much. At least for the next 2 weeks, we won't have to buy sugar at home.
Sugar.
So this is not a gift I was expecting. But then mo ti taste ẹnu tea yẹn already, and I was like, "Ah, tea yìí dùn." So bóyá Prima Sugar ló fà á. Thank you, Prima Sugar. I appreciate
Ẹ bá kí iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà táwọn náà gbà yín lálejò.
Kaftan TV. Okay, but mo from the gate ni mo ti feel warm reception and up to your makeup room and up to your beautiful studio. So and I've had a lot of fun here and kì í ṣe a lot of stations wọ́n máa ń fẹ́ máa treat real topics.
Oh, ṣé.
They just want to talk about entertainment and move. But Kaftan TV obviously cares about what's going on in the country. They are talking about, okay, pé kì í ṣe pé we just want to make our own money and go. They are also trying to see if we can fix the country. So I respect Kaftan TV for that.
Kaftan TV Yorùbá.
Yes.
Kaftan TV Yorùbá.
Yeah, mo respect Kaftan TV for ipe wọ́n mẹ́nu sí ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe lè dá.
Ṣe máa dáa.
Yes, so I respect Kaftan TV for that.
Ẹ bá mi sọ gbogbo social media handle yín fáwọn aráalé, àwọn tó fẹ́ tẹ̀lé yín.
Okay, on Instagram, I am Adeola the Entertainer. One word, Adeola the Entertainer. Ní Facebook, Adeola George. And Twitter, Adeola George.
Ẹ wo, òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ ọ̀fun ò jẹ́. Ẹ rí pé àlejò mi, wọ́n ti sọ èyí tó pọ̀ lọ́rọ̀, wọ́n sì ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí torí pé àsìkò yìí ò tó wọn láti sọ̀rọ̀. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Ayé Olúwa ṣeun ńlá fún mi. Gbogbo yín iléeṣẹ́ tẹ fún wa lẹ́bùn, gbogbo yín pátápátá ni mo kí. Gbogbo yín iléeṣẹ́ tẹ fẹ́ fún wa lẹ́bùn, à ń dúró dè yín. Ẹ pè mí, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ àtọ̀nàbàjò Ọláwálé. Gbogbo social media mi pátápátá, ẹ lórí Kaftan Television Yorùbá, Kaftan TV Yorùbá náà là ń jẹ́. Ẹ lọ follow wa, ẹ subscribe, ẹ tó gba àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Nígbà tó bá fi máa jẹ́ àárọ̀ láti máa tó pàdé yín, ẹ máa gbé nínú àlàáfíà. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.